Títí di àsìkò yìí ni àwọn Sẹ́ríkì Sàràkí, pàápàá àwọn gómìnà nílẹ̀ Yorùbá ṣì ń wọ́ kẹ̀tíkẹ̀tí lọ sílé gbajúgbajà oníṣègùn ìbílẹ̀ ní Olóyè Ìṣọ̀lá Akíntúndé Ayẹni, ẹni tí gbogbo àgbáyé tó mọ̀ sí Yemkem International. Ìdárò àti ìbánikẹ́dùn ní àwọn èèyàn ńlá ńlá bíi gómìnà ìpínlẹ̀ Èkìtì Abíọ́dún Oyèbánjí àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè lọ ṣe nílé Yemkem o. Wọ́n lọ bá nílá nínú àwọn oníṣègùn ìbílẹ̀ yìí kẹ́dùn ikú ìyàwó ẹ̀ ní. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 5 oṣù kínní ọdún 2025 yìí ní Erelu Antonia Abiodun Ayẹni jáde láyé lẹ́ni ọdún 65. Ṣá o, nínú ìwé tí ọ̀kan lára àwọn ọmọ olóògbé fi síta, Akínyẹmí Ayẹni, nínú ẹ̀ náà ni wọ́n ti kéde bí ètò ìsìnkú Erelu Antonia Ayẹni yóò ṣe wáyé. 30 ọjọ́ oṣù kínní ọdún yìí ni ètò ọ̀hún yóò bẹ̀rẹ̀, níbi tí wọ́n yóò ti ṣe ìsìn alẹ́ onígbàgbọ́ bẹ̀rẹ̀ ní dédé aago 5 ìrọ̀lẹ́ ní Ayẹni Castle, Oyè Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ ni ètò ìsìnkú yóò wáyé ní ọjọ́ 31 oṣù kínní ọdún yìí ní dédé aago 10 àárọ̀ ní St Peter and Paul Catholic Church, Oyè Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Ní kété tí wọ́n bá ti ṣe ìsìn tán ni wọ́n yóò fi eérú fún eérú o, tí wọ́n yóò fi erùpẹ̀ fún erùpẹ̀ ní ilé àwọn Ayẹni, ìyẹn Ayẹni Royal Castle, Oyè Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Kí ọba Aláwòrábí kó bá foríjì màmá tí ó ti lọ jábọ̀ fẹ́dùmarè.